Tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé orúkọ tèmi ò yí padà, Ìrèmídé Aláríyá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé èmi máa ń rìn káàkiri fún yín lórí YouTube yìí ni láti fún yín ní latest latest, láti gbé yín débẹ̀. Eléyìí tí mo tún mú wá lénìí, ó dùn bẹ́ẹ̀, ó gbẹ bẹ́ẹ̀. Lẹ́yìn tèmi, kí n tó fún yín ní ṣókí nínú ẹ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ dárúkọ àwọn òṣèré tó kópa nínú ẹ̀. Ibẹ̀ náà láti rí àǹtí wa Wùnmí Toríọlá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé àǹtí wa Wùnmí Toríọlá, wọn kì í máa ń gbẹ̀yìn rárá. Wọ́n máa ń really ṣiṣẹ́ takuntakun nínú àwọn movie wọn. So bẹ́ẹ̀ náà ni àǹtí wa Debbie Shokoya àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ẹ̀yin tèmi, Alákòóso. Alákòóso jẹ́ movie tó jẹ́ pé èmi rí a lot kọ́ nínú ẹ̀, mo rí ẹ̀kọ́ kọ́ nínú ẹ̀ gan ni. Àwọn obìnrin ni mo máa advice pé kò ń ṣe gbogbo marriage nìyẹn máa ń rórí mọ́ pé kíní. Tí èèyàn bá ti rí ọkùnrin tó fẹ́ lọ síwájú ẹ̀, that's red flag. Red flag nìyẹn. Ó máa dá kí èèyàn tètè fi irú kíní bẹ́ẹ̀ yẹn lẹ̀ kó má di pé èèyàn máa padà kábàámọ̀ gbẹ̀yìn. Ọlọ́run jẹ́ ká kábàámọ̀ gbẹ̀yìn ọ̀rọ̀ ayé wa. So ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé ṣókí báyìí lọbẹ̀ oge, ṣókí báyìí lèmi máa ń fún yín. Èmi ò kí máa ń lọ far rárá. Mi ò ní gbà àkókò yín púpọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé movie tí èmi bá review fún yín, ah, no be small, no be jargons movie, ṣé understand? Eléyìí tí mo tún mú wá fún yín, ó gbẹ bẹ́ẹ̀ bí gẹ́gẹ́ bí mo ṣe sọ láti bẹ̀rẹ̀ pé ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. So ẹ̀yin tèmi, tẹ́yin náà ò bá tí wò, orí Wùnmí Toríọlá TV lẹ máa ti rí wò, ibẹ̀ lẹ máa ti rí wò in full. So ẹ̀yin tèmi, ìwọ tó bá yẹ pé first time eléyìí tó ń wo fídíò mi, má gbàgbé láti tẹ subscribe button. So ẹ̀yin tèmi, ẹ̀kọ́ méjì mẹ́ta tẹ́yin náà bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. So ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ṣe máa ń gbàládùra fún everybody pé ibi tẹ́ tí ń mówó kò ní tán bẹ́ẹ̀ o. Àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fi máa ń wò wá kò ní fọ́ o. Etí tẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, mi ò rí ju báyìí lọ. Ó dàbọ̀.